Hallelujah. Jẹ́ a sáré kọrin ká tó gbàdúrà. Ọlọ́run ayérayé, jọ̀wọ́ kóre fún mi o, oṣù tí mo wà yìí oṣù mi ni, kóre fún mi o. Ọlọ́run ayérayé, jọ̀wọ́ o, kóre fún mi o, ire owó, ire ọlá o, oṣù tí mo wà yìí oṣù mi ni. Ah, kóre fún mi o, ire níwájú, ire lẹ́yìn, ire lọ́tún àti òsì, ẹ kó wá, ẹ kóre fún mi o. Ìwọ náà máa sọ tiẹ̀. Oṣù tí mo wá yìí oṣù ayọ̀ mi ni, kóre fún mi o. Ọlọ́run ayérayé, jọ̀wọ́ o. Ah, gbére lé mi lọ́wọ́, oṣù tí mo wá yìí oṣù mi ni, gbére fún mi o. Ó yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́ o, oṣù tí mo wà yìí, Ọlọ́run yọ̀ǹda àánú tó yàtọ̀ fún mi. Àánú téèyàn kan ò rí gbà rí nínú ìran tí mo ti jáde. Àánú tó ju ti ẹnikẹ́ni lọ. Àánú téèyàn kan ò rí gbà rí, ó yá, yọ̀ǹda ẹ̀ fún mi. Ṣé o ti ń sọ di àdúrà? Gbàdúrà yẹn ní kíkan. Ọlọ́run yọ̀ǹda àánú fún mi. Ọlọ́run yọ̀ǹda àánú fún mi. Ó yá, orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ ti gbàdúrà. Ọlọ́run yọ̀ǹda àánú yìí. Olúwa yọ̀ǹda àánú yìí. Jésù Olúwa wa, tún fẹ́ lè kún ilẹ̀kùn ayọ̀ mi nínú oṣù yìí. Ọlọ́run ṣí fún mi. Ah, ayérayé fún ṣí fún mi. Olúwa ṣí fún mi. Olúwa ṣí fún. Ó yá, sọ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, ilẹ̀kùn ayọ̀ ọjọ́ pípẹ́, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, èyí tí ọ̀tá mi ti tì, ayérayé ṣí fún mi. Ọlọ́run ṣí fún mi. Olúwa ṣí fún mi. Jésù Olúwa wa, gba ẹyọ kan eléyìí tó kù sí. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́ o, mo gba kọ́kọ́rọ́ àṣeyọrí nínú oṣù yìí. Àṣẹ ni kó pa, má dá lábàá, nítorí pé Bíbélì sọ fún mi pé ọmọ aláṣẹ ni àwa ń ṣe. Ó ní jẹ́ kí iṣẹ́ ọwọ́ mi kí ó pàṣẹ fún mi. Bẹ́ẹ̀ ni, ó yá, pàṣẹ báyìí. Ó yá, kọ́kọ́rọ́ ayọ̀ yẹn mo gbà á lọ́wọ́ ọ̀tá, lọ́wọ́ ìka ènìyàn, níbi tá a sí sí, níbi tá a gbé pamọ́ sí. Ó yá, mo gbà á, mo gbà á, mo gbà á, mo gbà á. Ìwọ tó o lè gbọ́ àdúrà yìí dà? Ó yá, mo gbà á, mo yá, mo gbà á, ó yá, mo gbà á. Mo gba kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ ìṣerere, kọ́kọ́rọ́ ìgbéga, kọ́kọ́rọ́ àlùyọ. Ó yá, ọ̀run gbélé mi lọ́wọ́, ọ̀run yọ̀ǹdẹ̀ fún mi. Jésù Olúwa wa. Listen, ọ̀tọ̀ ní kéèyàn gba kọ́kọ́rọ́, ọ̀tọ̀ ní kéèyàn mọ̀ ọ́ lò. Ẹlòmíì ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́, ṣùgbọ́n kò mọ̀ ọ́ lò, kò mọ ibi tó máa fi sí, kò mọ̀ bó ṣe máa activate ẹ̀. Ó yá, gbàdúrà. Ọgbọ́n, ìmọ̀ àti òye tí máa fi lo kọ́kọ́rọ́ àṣeyọrí tí ọ̀run yọ̀ǹda fún mi, ó yá, mo gbà á láti òkè wá. Ó yá, mo gbà á. Olúwa, mo gbà á. Ó yá, mo gbà á. Jésù Olúwa wa. Ẹ̀mí mọ́ ní ká gba ilé yìí sí nínú oṣù February yìí. Porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. A ò ní fi ẹ̀jẹ̀ mi ṣe ètùtù orílẹ̀-èdè yìí. Ìwọ tó lè gbàdúrà yẹn tìkanra tìkanra dà? A ò ní fi ẹ̀jẹ̀ mi ṣe ètùtù orílẹ̀-èdè yìí. Mo kọ̀ láti kú kò jìjì. Mo kọ̀ láti sọnù. Mo kọ̀ láti pòórá. Mo kọ̀ láti sọnù tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí tará mi. Mo kọ̀. Orí ìṣẹ̀dá mi kọ̀ àbọ̀dè. Orí mi kọ̀ àbọ̀dè ikú. Ìṣẹ̀dá mi kọ̀ àbọ̀dè òṣì. Lórúkọ Jésù, ọfà ọ̀tá ò ní bà mí. Ọfà òkùnkùn ò ní bà mí. A ò ní fi ẹ̀jẹ̀ mi ṣètùtù orílẹ̀-èdè yìí. Lórúkọ Jésù, orí tèmi àti ìdílé mi ò ní gbàbọ̀dè. Tó o ti gbàdúrà yẹn, ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ti gùn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, máa ṣe ẹ̀ bó ṣe ń gbàdúrà yìí. Ìwọ gangan ni ẹ̀rí kàn. Ìwọ gangan ni ẹ̀rí kàn. Nínú oṣù yìí, ọ̀rọ̀ rẹ kó dayọ̀. Nínú oṣù tó wà yìí, kọ́kọ́rọ́ àṣeyọrí àgbélé ẹ lọ́wọ́. Nínú oṣù tá a wà yìí, ẹnìkan ṣoṣo, olóore kan ṣoṣo tó ju ẹgbẹẹgbẹ̀rún olóore kó wá ọkàn. Nínú oṣù tó wà yìí gangan, kò gbúdọ̀ doṣù tó ń bọ̀. Lórúkọ Jésù, ó yá, kó o làlùyọ. Lórúkọ Jésù, kó o làlùyọ. Wá gbọ́ mi dáadáa. Tán bá ń ta ikú ní ₦50, tán ń tà ní mẹ́ta ₦20, lórúkọ Jésù, ò ní bá wọn nípìn nínú ẹ̀. Lórúkọ Jésù, ò ní nípìn nínú ẹ̀. Lórí ọmọ, ò ní sọkún. Lórí ọkọ, ò ní sọkún. Lórí aya, ò ní ṣọ̀fọ̀. Ìbànújẹ́ ó kéré ó pọ̀jù kò ní jẹ́pin tiẹ̀. Ó yá, lọ làlùyọ. Ó yá, lọ débi gíga. Ó ti ní ẹ̀rí. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ́gun kò yípo padà. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ. Ẹ gbọ́ mi dáadáa. Ìwọ tó bá nílò àdúrà, àbó fẹ́ ká jọ ṣàdúrà papọ̀, àbó ní nǹkan kan tó nílò àdúrà lé lórí, pé nọ́mbà tó ń lọ lórí screen yìí, pé 08119466225. Stella Àyànfẹ́ Jésù lórúkọ mi. Ìwọ gangan ní ẹ̀rí kan. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Jésù Olúwa wa. Àmín.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.